Abẹ́ wàsílám ó Ọlọ́run o.
Náà náà. Ọlọ́run ló wí nǹkan ẹ̀.
Ọlọ́run ló sọ nǹkan ẹ̀ báyìí. Gbogbo ẹni agbépò ní Nàìjíríà, gbogbo ẹni aníwọ̀lá ṣáájú gbogbo wa ní Nàìjíríà, gbogbo ẹni agbépò ní stéètì abẹ́sẹ̀ bẹ́yìn lẹ́dẹ́ bẹ̀ fún ara yín ni ẹ̀yin náà mọ̀.
Àwọn tó dà nǹkan mọ́ nínú ayé máa sábà.
Àfáà wàsílám, àfáà wàsílám, àwọn ẹgbẹ́ kan ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, bẹ́ẹ̀ yẹn bá ti ṣe bó jíwó kó wọn níbi.
Ṣé lélédè?
Society bó jíwó kó wọn ò ní bí.
Ọ̀rọ̀ tuntun tó lélẹ́yìí o.
Sẹ́wọ̀n pa ẹlẹ́gbẹ́ tọ́pọ̀.
Àápọ̀.
Ẹgbẹ́ pọ̀.
Ó ń sànà ń bẹ.
Ení.
Ẹgbẹ́ ẹlẹ́fọ̀ọ́ ń bẹ.
Èjì.
Àwọn ẹlẹ́gbẹ́ oníkúlíkúlí àwọn náà ń bẹ.
Ó di mẹ́ta.
Àwọn ẹgbẹ́ bẹ́sikẹ́.
Ó di mẹ́rin. Ilé ìdúngọ́.
Tábà ní àmọ́ ká lọ́jọ́ lọ.
Ó di ma ọ̀dọ̀ àfẹ́ wàsílám ọ̀yẹ̀ wa bọ́ sínú ẹgbẹ́ òṣèlú náà ọ̀yẹ̀ màkà.
Ẹgbẹ́ kí ni?
Ẹgbẹ́ òṣèlú ebe ti kára wọn ní tó mú ìkà yìí wọ̀ ẹ̀ka wọn ọ̀dà a ní ẹgbẹ́ EEEMP.
Ọ̀dà DDPP.
Ó di méjì.
P mẹ́ta ni o.
MPN ó di mẹ́ta.
CCCN.
Ó di mẹ́rin.
Z Z ZA ńkọ́ ẹgbẹ́ ZA.
Ẹ rántí mọ́. ZA ó di márùn-ún ó tún kù.
Ẹni ẹ̀ka yòókù yìí mi fẹ́ yọ.
La ilaha illallah Muhammadu Rasulullah.
ثم جعلناكم خلائف في
Ọlọ́run ó bi yín léèrè. Ọlọ́run ó bi yín léèrè. Ìyà ń jọmọ Nàìjíríà, àrò jẹjẹ, ẹ̀wọ́ ọkọ̀ tẹ̀ ń gùn, ẹ̀wọ́ lé tẹ̀ ń gbé, òjò rọ̀ ẹ̀ lè máa fi tẹ̀ bá jáde. Ọlọ́run ó bi yín léèrè.
Àwọn kan lómi ń wọ́ lọ.
ثم جعلناكم خلائف في الأرض من بعدهم لننظر كيف تعملون. Ọlọ́run ní àfihàn bẹ́ẹ̀ gbogbo ẹgbẹ́ la wá ká ní ẹgbẹ́ ẹlẹ́ran, ẹgbẹ́ aláta, ẹgbẹ́ eléko, ẹgbẹ́ olóróró, àwa pa tí wọ́n ti bẹ́ẹ̀, àwa bọ́ sẹ́rí ẹgbẹ́ òǹsù, ẹgbẹ́ òǹpákí, ẹgbẹ́ òǹgàrí, ẹgbẹ́ eléré, ẹgbẹ́ ẹlẹ́wà, ẹgbẹ́ òǹrẹsì, gbogbo yín bẹ́ẹ̀, àwa bọ́ sẹ́gbẹ́ ayé EEP, AAC, 112, GGP, double O, àwa bọ́ sẹ́rí PDP, àwa bọ́ sẹ́rí APC.
ثم جعلناكم خلائف في الأرض من بعدهم.
NPN inú yín náà ló wà. Ọlọ́run wá ní gbogbo yín bẹ́ẹ̀. Àṣẹ ja'alnakum khala'ifa fil ard. Àwa fi yín sàrólé sórílẹ̀, ẹ máa darí ayé.
Ẹ má jẹ́ ẹ̀fọ́ ọbẹ̀, ẹ má jẹ́ ọ̀rọ̀.
Ẹ̀fọ́ ọbẹ̀ ẹ má jẹ́ ọ̀rọ̀, igi ibẹ̀ ẹ má jẹ́ owó, omi ibẹ̀ ẹ má jẹ́ ògbé wọn lọ. La ilaha illallah. Ẹ̀dẹ̀ wọn la, ẹ̀tù wọn la, àwọn mẹ̀kúnnù, àwọn lẹ́yìn gẹ́dẹ́ mi Ọlọ́run, àwọn ẹ̀yìn gẹ́dẹ́ Ọlọ́run, àwa náà lẹ̀ wá ń fìyà jẹ lọ́wọ́ yìí. Àṣẹ thumma ja'alnakum.
ثم جعلناكم
Ẹ wo oògùn kankan kí mẹ́rẹ̀ẹ́sì oògùn kẹ́ ẹ mọ́ kú ni torí owó tẹ́ ẹ kó jọ.
Min ba'dihim. Ọlọ́run la wá fi yín sàrólé. Afẹ́ wa Islam, ààrẹ tó mi ń sánú àwọn onípò nísìn, ààrẹ kó wọn mọ́ kú ni. Tá à ń sọ bẹ́ẹ̀ fún ọ. Àwọn bàbá àlà bàbá rẹ̀ dà, wọ́n ti lọ, ìwọ gánà tí wọ́n mọ́ pẹ̀lú àdúrà.
وإني لا أخاف الموت لكن يخوفني الذي بعد الممات.
Afẹ́ wa Islam, ṣé àwọn àfẹ́ àtọ́sọ̀ yìí?
Àwọn eléré wọn pé jù.
Àwọn lérí wọn pé jù láyé.
Àwọn Ọlọ́run fi nǹkan hàn.
وإن القبر فيه أعيش فردا.
Ẹ wá kóra yín síbi ẹ kóra yín sí ni ẹ máa ṣe mítìnì mítìnì, àní wọn tó ń múra kàǹpé, ìyá ń jẹ á lọ́wọ́ báyìí, ẹ̀yin lè fẹ́ ṣe kàǹpé, ìyá ń jẹ á lọ́wọ́ báyìí, ẹ rójú mítìnì, ìyá ń jẹ á lọ́wọ́ báyìí, ẹ yọ ọ̀bẹ tí owó ẹ ń pín láàrin ara yín. Àbálẹ̀ mi ọ̀bẹ̀rù kú.
وإني لا أخاف الموت لكن
Ó lè mi ọ̀bẹ̀rù kú, wàá Ọlọ́run ti ní ẹ wá ni ẹ sì lọ, ó ní àmọ́.
يخوفني الذي بعد الممات.
Èyí wọn ò tó ní àfa kò tó ní nísìnyí wọn hà tán àfẹ́ ìwà Islam kò tó ní nísìnyí wọn hà yìí, wọ́n sì ń hara àrà báyìí, wọ́n kọ́ na okùn sí wọn ló ṣe déédéé. Ọ̀ya ẹ máa gbé bọ̀ ẹni ọba gbogbo òlu jẹ́ àwọn àṣẹ la ilaha illallah tẹ̀lẹ́kínú ni la ilaha illallah ẹlẹ́ pé tí ibi títí ń pọ̀ káàkú lọ́wọ́ ẹni ọba gbogbo òlu jẹ́.